Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Alábí Pasuma lọ́rùn mi nídìílé fada ẹ̀ o. Ó ní wọ́n gángan Pasuma o, wọ́n gángan lọ́rùn mi o, Kúnlé Pasuma lọ́dọ̀ ọ̀dẹ́ tọ́lá. Ó ní wọ́n gángan lọ́rùn mi gbà sí akẹ́bàjẹ́ Kúnlé bó bá tọ́ lọ́dọ̀ ọ̀dẹ́ tọ́lá. Kí lọ́rùn yẹn ojú ló wá? Màmá mi ló sọ fún ọ̀rọ̀ mi. Ó wọ gángan Alábí Pasuma lọ́rùn mi nídìílé fada ẹ̀ o. Ó ní wọ́n gángan Pasuma o, wọ́n gángan lọ́rùn mi o, Kúnlé Pasuma lọ́dọ̀ ọ̀dẹ́ tọ́lá. Ó ní wọ́n gángan lọ́rùn mi gbà sí akẹ́bàjẹ́ Kúnlé bó bá tọ́ lọ́dọ̀ ọ̀dẹ́ tọ́lá. Kí lọ́rùn yẹn ojú ló wá? Ẹni bá máa ṣí mi, ẹni máa ṣí mi làbágà bá sí kúrò ní ìdí ẹrú mi ò Kúnlé Pasuma aláàbò ń try. Àṣà àwọn obìnrin ni, àṣà àwọn màmá wa ni. Wọ́n lọ́lọ́ máa járí òun tó máa lé wọn kúrò ní ìdí ẹrú wọn bàṣọ. Mo wá ń bi wọn, mo ní kí lẹ́rù yín.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.